Ọ̀daràn alọ́kólóhunkígbe, ìgárá ọlọ́ṣà, pedophile, homosexual, gigolo, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọkọ ọmọ 6 years old Aisha, ọkọ sugar mummy Khadija, ọkọ Zainabu, tó bá fi wá sílẹ̀ níbi bíríjì àsìrọ́ọ̀tì, tó bá gbé Ferrari tó ń bá wájà pa téèmù àti ẹ̀ táwa di zombie, ọ̀rọ̀ wọ̀ wá yẹra wa mọ́. Àwa mọ eléyìí tó kàn. Àbójú wa pọ̀ ọ̀tún, à ń wo Abdulrasheed Olú Ìwó nínú iná tó ń jó aláǹtá. Àbójú wo apá òsì, àrí bàbá àwọn Ajáni Bello àti ṣéwù wọn Adam Abdullahi lórí àti ọ̀gbẹ́ni olórí àwọn eku, baálé àwọn eku Jamiu Bulala, àrí òun náà lápá òsì, àrí àwọn náà lápá òsì nínú alágbálúgbú iná tí wọ́n fẹ́ wẹ iná já, tí iná ti jó wọn kó egun, tí wọ́n wá fẹ̀yìn bí yín àwàwà báyìí. Àwa wo ẹ̀yìn, alágbálúgbú náà ni àwọn àṣẹ fíìlì àwọn làwọn la bá nínú iná lẹ́yìn iwájú wa, iná fẹjú kẹ̀kẹ́kẹ́. Àmọ́ a ní hope kan. Hope yẹn ni pé bíríìjì kan wà láti ibi tá a wà yẹn tó gba orí iná wájú wa kọjá, tó wá lọ forí sọ ẹnu ọ̀nà àlùjọ náà. Ìgbẹ̀yìn bíríìjì yẹn ni Muhammadu àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ wà tí wọ́n ń jó, tó mẹ́rì, tí inú wọn ń dùn, táyọ̀ wọn ń kún. Àwa wá fẹ́ lọ darapọ̀ mọ́ wọn, a fẹ́ lọ bá wọn. Ìyẹn àwa Eswad, àwa dúdú tá a fi àwọn òjíṣẹ́ ìran wa lẹ̀ tá a tẹ̀lé, àwa fẹ́ lọ ganu sí lọ́dọ̀ àwọn Muhammadu torí pé ìbẹ̀rẹ̀ ni ayé wà. Ó wá kó bá ṣe fẹ́ gba orí bíríìjì àsìrọ́ọ̀tì yìí kọjá, nítorí pé ó tínrín, ó dàbí ẹfọ́n òwú ni. Ẹ̀mọ́ bí ìgbálẹ̀ ṣe máa ń tínrín ẹ o, bẹ́ẹ̀ ni bíríìjì ṣe ó wá gùn, bẹ́ẹ̀ ni bíríìjì ṣe tínrín, ó wá gùn, ó lọ forí sọ àlùjọ náà lọ́hùn. Àwa wo orí bíríìjì àsìrọ́ọ̀tì, àwa rí àwọn igi rabandẹ rabandẹ ẹlẹ́gùn. Ó wá kó bá ṣe fẹ́ kọjá ìsàlẹ̀ kẹ̀dẹ́lélẹ̀ alágbálógbó náà ni gbogbo àwọn ṣéwù wọn rádaràda bí Taofik Akéwùgbà Pàǹdà, Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹrú tó ti kírun, tó ti torí ẹ̀ dàbí orí àgbò, orí àgbàlagbà àgbò, àgbò tó ti kànkànkànkàn. Àrí Taofik náà àti Gbádébọ̀ Rájí oníranù tó pẹ̀lẹ́ ń ṣàràfà ẹlẹ́ tó rán mú sọ̀rọ̀ ẹlẹ́nu wúwú olójú fífọ́ yẹn o ní abẹ́ iná tí àwọ̀ àwọn náà nínú iná tó ti ń jóná ń bẹ́ẹ̀. Ó wá kú bí èmi àti ẹ ṣe wá fẹ́ ṣe. Àwọn màlẹ́kà wá dé lójijì, wọ́n sọ pé ẹ̀hẹ́, ẹ dúró ń bẹ́ẹ̀ yẹn, àṣẹ àbùbò ni tìyín, níbo lẹ́ ń lọ, níbo lẹ́ ti ń bọ̀? Àwa náwó sí Mọ̀ọ́mọ́dù pé Mọ̀ọ́mọ́dù la fẹ́ lọ bá. Àwọn màlẹ́kà kan ń gbé irin gbóná, ń gbèlú wá láwùjẹ ní gbà akọ̀ ń pẹ́mẹ́ ni, ń gbé ilé lómi ń gbáyà gbòs, ọkàn ẹlòmíì ń fò jáde nínú ara ẹ̀ ní. Wọ́n á bẹ̀rẹ̀ sí lé wa nílẹ̀kulè wọnú iná, wọnú igi ẹ̀gún, wọnú ẹni tí wọ ebù. Ibi tí èmi àtẹ ti ń sáré lọ, bá ṣe dá lápá dá lẹ́sẹ̀ nìyẹn, bá ṣe eré sínú iná nìyẹn. Bàtà wá désàlẹ̀ nínú táwa ń jẹ̀rora, àwa ń kíra wa wípé sàlámù àlékún wa rahmatullahi wa barakatuh. Gbogbo ibi tí wọ́n ti ń sálámọ̀ sí wípé sàlámù àlékún wa rahmatullahi wa barakatuh, wọ́n ń ní kẹ́ máa gbáradì pé àṣẹ ààbò náà rù ní pé ẹ̀yin lọmọ náà, ẹ̀yin ni èrò náà. Tó tí àáfàá onírànú akéwòtọrọ jẹ ọ̀lẹ́ àbàjọ kan bá ti pàdé ẹ tó ní sàlámù àlékún, ibi tí kíkí yẹn ti jáde gangan ní ìsàlẹ̀ inú náà tẹ́tí máa jọ kíra ẹ ní sàlámù àlékún yẹn. Ó tètè máa yí ẹ nísìnyí, kó ṣe pé à ń bẹ̀sìn jẹ́. Ẹ̀rí wà nínú Kùránì, ẹ̀rí wà nínú àdìsí, ohun tí à ń sọ ń bí báyìí. Àwọn la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè. Àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní kókókó làárọ̀ fàdí tí ìgbẹ̀yìn ló sì máa ń dun olóko àdá. Wọ́n ní gbégbègbè tí ò bá tètè bá wọn gbé, ó di kó balẹ̀ bàgẹ́ lẹ́yìn kò lè tiẹ̀ nìyẹn. À ń kékeré, à ń yányányán wípé ẹ̀sìn ìmàle kì í ṣe ẹ̀sìn gidi. Ṣebí àwa Eswadi, àwa dúdú dúdú ló jẹ́ Eswadi ní Lárúbáwá, tí à ń lérò pé kí ni àwọn Lárúbáwá wọn kórìíra wa. Ṣé ẹ̀kọ́ kò ti máa fojú múmu hàn báyìí? Mo mọ̀ wípé olórí burúkú máa di tiẹ̀ yẹn á máa sọ fún ẹ wípé ọ̀tá àlá ni wá pẹ̀lú gbogbo indices tí à ń fojú wa rí yìí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu yìí, pẹ̀lú ohun gbogbo tí à ń kà jáde láti inú Kùránì àti Hadith. Wàá máa sọ jákujàku lẹ́nu wípé kí ni gbogbo tá à ń sọ yìí, à ń kà, àwa ń tu sí tó suit narrative wa wípé ọ̀tá àlá ni wá, pé àwa ń bẹ̀sìn jẹ́. Èé ṣe tí ìwọ ni ìwọ ń tiẹ̀ tó kàn fẹ́ dá ya olórí burúkú ẹ̀dá, tó dẹ̀ fẹ́ mọ̀ ọmọ kó ìran tiẹ̀ lẹ́rú fún Lárúbáwá látàrí pé ó ti fi ewé tiẹ̀ lọ kéwú nígbà tí gbogbo ẹgbẹ́ tiẹ̀ wọ́n lọ léèwé, wọ́n ń kọ́ṣẹ́, ìwọ lọ lé kéwú jọ. Èrè wo lọ̀bọ ń jẹbọ̀ lẹ́yìn ọkọ̀? Kí ni kókó kéwú? Ó wá kéwú náà tán, ò rí nǹkan kan fi ṣe ju kó máa ṣoògùn orí ibú kiri. Oògùn òfò, oògùn àdánù ló ń ṣe kiri káàkiri ìlú tó ń pè ní oògùn owó fáwọn ọmọ yahoo. Ìwọ kan náà ló ń ṣoògùn fún ìyàwó oníyàwó láti sọkọ tiẹ̀ dídàkudà, kó sọkọ tiẹ̀ ti dìgbẹ̀wò dání, kó bá yí ọkọ tiẹ̀ jẹ́. Ìwọ ló ń bá ìyàwó pa àwọn ọmọ ìyáálé ẹ̀ and vice versa.
Obìnrin wá báyìí wípé ọkọ tòun ó ń kóbìnrin torí pé owó wà lọ́wọ́ ẹ̀, wípé kò bá òun gbé àgbàná lé e lọ́wọ́, kó bá gbọ́n owó ọwọ́ ẹ̀ dànù. Ṣùgbọ́n owó ẹ̀ ló ń gùn gàràgàrà tó fi ń róbìnrin kó. Olórí burúkú ara tiẹ̀, ò wá ṣe làákàyè wípé ọkùnrin tí obìnrin bá ń rọ kiri ká, olóríire ọkùnrin ni. Ọkùnrin tí obìnrin ò bá rọ kiri ká, olórí ibú ọkùnrin ni. Ṣé Tinubu lè wọ ibì kan? Ṣé ìyàwó tiẹ̀ ó lè rí Tinubu lójijì báyìí? Ìyàwó tiẹ̀ má gbàgbé ẹ̀ sórí ìjókòó, kó má sáré lọ fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ lọ rí lọ kí Tinubu. Kí ló rò pó fà á? Ṣé kò ṣe pé Tinubu ṣoríire ni? Tinubu tá à ń sọ, ṣé ó lè wọ ibì kan kí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, bí bàbá yẹn ṣe darúgbó tó, kí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge kọ́ máa shake bọ́m̀bọ̀m sí báyìí? Gbogbo wọn náà máa forí gbára wọn, náà máa fọyàn gbára wọn, náà máa fòbò gbára wọn. Wọ́n ṣàfẹ́ kí Tinubu rọ̀ wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí wò ó sí láyé kò fojú ẹ kò ń gbà bí ojú àlá yẹn, ò rí bí tí Ned Nwoko, 60 years old grandfather, ó ṣe fẹ́ Regina Daniels, ọmọ tí ò tí wọ 23 years, àbí láyé kọ́ ló wà? Kí ló rò pé ó fà á? Ṣé kò ṣe pé olóríire lọ̀gbẹ́ni ẹni àwọn obìnrin fi rán kiri káyìí tó fi rúru ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn fẹ́ ni? Kí ni ìyẹn túmọ̀ sí lójú tiẹ̀? Ibi tí oyin bá wà ní ìrà ń pèbò. Ìyàwó wa mú ẹjọ́ ọkọ ẹ̀ wá wí pé kò bá òun bá tiẹ̀ jẹ́, kò jáwé ìjókòó jẹ́ lé e lọ́wọ́. Ìwọ ò wá dọ́gbọ́n gba fọ́tò àti fóònù nọ́mbà aláyé yẹn lọ́wọ́ obìnrin yìí, kò dọ́gbọ́n pè yẹn sẹ́yìn, kò invite yẹn wá, kò táṣìírí gbogbo bó ṣe ń lọ fún yẹn, kò dẹ̀ kọ́ yẹn lọ́gbọ́n nǹkan tó máa ṣe láàárín yẹn kí ìgbéyàwó wọn má dàrú. Nítorí pé àwọn obìnrin á máa ṣe mistake ní ìgbà míì. Ó lè jẹ́ ìfẹ́ ló rò pé ó rúbọ òun lójú, àbí ìgbónára, àbí ó ń fi bẹ́ẹ̀ ni pé ọkọ òun bì tí òun wá ń kóbìnrin mi ló fi ìgbọ̀ngbọ̀nra wá pé kò bá òun bá tọkọ òun jẹ́. Ǹjẹ́ ìwọ bá ṣe làákàyè díẹ̀, ó ṣeé ṣe kóbìnrin yẹn ronú pìwàdà. Bó ṣe gbá gbígbónára dé ọ̀dọ̀ tiẹ̀, ìwọ wá ṣe làákàyè nítorí pé peanut tó fẹ́ fún ẹ, owó tó lè fi kọ́lé, tó lè fi ralẹ̀, kódà kò sí ní tó lè fowó yẹn ṣe, but ìyà tó ti mú ẹ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àfáà tó ń ṣe, tó ní iṣẹ́ míì lọ́wọ́ gidi, ó ti wá kódà kó rí 2,000 naira, owó ni ó lè pààyàn torí 2,000 wà ní ẹyọ àtàrí mẹ́ta, ṣìgìdì méjì, epo pupa lọ nídìí kó fi pe orí ọ̀pá, ìyẹn ló easy fún ẹ jù. Látọ̀dún náà ti ń gbéṣẹ́ pé pààyàn pààyàn fún ẹ yìí náà. Jọ, ilé mélòó kọ́, ọkọ̀ mélòó ló ra, oko bí oko kòkó ẹ ti di mélòó? Ìwọ ṣe yẹn, ó sáré lu ọmọ ọlọ́mọ pàjọ́. Ṣé kìí ṣe iṣẹ́ apààyàn tí ó lọ kọ́ ní Saudi nìyẹn lọ́wọ́ Muhammadu ní Abdulrahman Muhammadu Bello, ọmọlé alẹ́gẹ̀ Ìlọrin Àfọ̀njá tiwa, tó kun Yétúndé Hafsat Lawal ní kúkúkú, tó fi ọwọ́ ọmọ ọlọ́mọ ṣàṣejẹ, tó ta orí sí ọ̀dọ̀ àwọn àfa Àbàdàn, ọwọ́ Làbíbù Lágbàjì, Akéwùgbà Pàǹdà, Tàfíkì Akéwùgbà Góòdù, ọmọ bàbá Akéwùgbẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọwọ́ wọn ni orí Yétúndé wà. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Ẹ bá wa wá orí Yétúndé Hafsat Lawal jáde. Tàfíkì Akéwùgbà Pàǹdà, Akéwùgbà Góòdù, ọmọ bàbá Akéwùgbẹrú, ẹ̀yin àáfà, ẹ̀yin ni ẹ mú iṣẹ́ pípààyàn láàyò. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ yé pé àwọn àáfà wá síbi ìsọmọ lórúkọ yín mọ́. Kádàrá ọmọ tiẹ̀, àáfà ti fi òrùka ẹ̀ lọ tó ti yí pọ̀ mọ́ òrùka gidi tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa rò pé wedding band ni ó wà lọ́wọ́ àáfà. Àáfà ti fi òrùka ẹ̀ lọ sábẹ́, ó wá gbé wedding band lé. Ìwọ ò ní mọ̀, ò ní mọ̀ pé òrùka ẹ̀ lọ tó wà lọ́wọ́ àáfà yẹn, ó ti fi kan ọmọ tiẹ̀ lórí. Wọ́n ti hack oríire ọmọ tiẹ̀. Ọmọ tiẹ̀ á wá di dọ̀dọ̀yọ̀, kò wá ní yí ẹ mọ́ bí ayé ọmọ tiẹ̀ ṣe wá dídàkudà. Ọmọ tiẹ̀ olóríire, ọmọ tó wá yí ẹ láti wá ṣoríire jẹ́jẹ́, á wá di olóṣó ńlá tó máa máa ṣe mójò. Lọ wò wọ́n lọ́nláìn káàkiri báyìí, àwọn ọmọ kéékèèké, obìnrin tó ti dìdàkudà tí wọ́n ń ṣe mójò lóríṣiríṣi ní porn site káàkiri. Àáfàá ló pa kádàrà ọmọ tiẹ̀ dà, tó gbé kádàrà ajá lé ọmọ tiẹ̀ lórí látàrí pé ìwọ gọ̀, ó yá dìde rìn, ó lọ gbé ọmọ tiẹ̀ lé àáfàá lọ́wọ́ láti bá ẹ sọ lórúkọ. Jọ, kí ni ìwúlò àáfàá níbi ìkómọ tiẹ̀? Ṣé àáfàá wà ń bẹ̀ nígbà tó ń ka ìtàn ìyàwó tiẹ̀ sókè tó ń gbá kó sí i? Ṣé àáfàá ló bẹ́ẹ̀ tán náà, àbóun ló bẹ́ẹ̀ paná, àbóun ló bẹ́ẹ̀ gòkè, àbóun ló bẹ́ẹ̀ sọ, àbóun ló bẹ́ẹ̀ lọ fọ ẹpọ̀n yẹn ní bàtúmù nígbà tó dóbò tán, àbóun ló ṣáwà fún ẹ tó fọṣẹ wẹ̀, àbí ìgbà tí wọ́n lá òbò, ṣé àáfàá ló bẹ́ẹ̀ la ọmọ oyún dé tán? Àáfàá ọmọ kọ́kọ́ ìwà bí wọn lọ pa àáfàá wá fọwọ́ ara ẹ̀ hand over ẹ̀mí ẹ̀, ọjọ́ ọ̀la ẹ̀ lé apààyàn lọ́wọ́. Ọmọ tiẹ̀ wá di ọmọ tó ní wárápá látàrí pé ìwọ gọ̀ pẹ̀lú gbogbo ariwo tí mọ̀kọ́dà máa lè mọ́kọ̀ mọ́lé oníwàásí àgbáyé bàbá yín dáadáa, ògbórí Álímì, Álímì ọ̀dàlẹ̀ Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin. Gbogbo ariwo tí mò ń pa yìí kò wọ̀ ẹ́ létí.
Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ilé Kéwú TV ló ń pè bí, ilé ìmọ̀ ló ń pè bí, ilé ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Àwa máa ń sọ̀rọ̀ nípa Allah, Muhammadu, àdìsí, Kùránì, Sáúdí. A dẹ̀ máa ń dá sí ọ̀rọ̀ káàárọ̀ òjíire kí ìlú wa má bàjẹ́. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa. Wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n wàá gbéṣẹ́ rí àlé wa lórí, wọ́n bẹ̀rẹ̀ sí pa wá nípakúpa kọ́ta láyé kìtù ló ń. Àwọn Fúlàní yìí, wọ́n dangerous gan. Àwọn Fúlàní, ilẹ̀ wa ló fẹ́ gbà. Mò ń tẹnu mọ́, mò ń pariwo, mò ń ké tọ́tọ́tán. Ẹbí mi ò sí Nàìjíríà, ará mi ò sí Nàìjíríà, ojúlùmọ̀ mi ò sí Nàìjíríà. Àwọn tí wọ́n lè pa ń pàkúpà tí ó dùn mí ò sí Nàìjíríà láwọn ẹbí mi. So kí lè rò pé mo ń torí ẹ̀ ṣe lè ìfẹ́ ìlú mi ni? Ìlú òyìnbó láàwá yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Ó yẹ ká máa dágun lánìí. Àwọn àáfàá burúkú, olórí ibú tí wọ́n tàn wáyé eré, tí ìran wọn ò dáa. Ìyá tó bí wọn, ìyá òfò ni. Bàbá tó bí wọn, bàbá àdánù. Àti wọn díran wọn, ọmọ olórí burúkú ni wọn, ọmọ àlè ni wọn. Wọ́n dẹ̀ ń tójú wọn yẹn, wọ́n mẹ́bọ. Wọ́n ní pé ewúrẹ́ ló ń gbọ́jọ́ òkú ẹ̀ tó ń jewé, àgùntàn á máa gbọ́jọ́ òkú ẹ̀, á máa jewé. Ọmọ ènìyàn ò lè gbọ́jọ́ òkú ẹ̀ kó ń jẹ lọ lẹ́nu ẹ̀. Ẹ̀dẹ̀ ń fojú ara yín rí gbogbo bí Fúlàní ṣe ń pa wá nípa kópa nílẹ̀ káàrọ̀ òjíire. Àáfàá mélòó lẹ́yìn tó sọ̀rọ̀ rí? Àní Fúlàní ni gbogbo wọn sẹ́, látòrí Ádámù Abdullahi lórí bàbá wọn, bàbá wọn Búlálà, bàbá wọn tí Kàmọ́lù Díìnì Àlẹ́ Ádàbí, bàbá wọn, gbogbo àwọn bàbá yẹn pátá Fúlàní ni wọn. Mo ní proof fún bó ṣe máa ṣe fídíò yẹn lórí ìkànnì yìí, tẹ́ẹ̀fì máa rí pé gbogbo wọn tá à ń sọ òótọ́ ni. Gbogbo àwọn àǹfààní ńláńlá Nàìjíríà tẹ́yìn ń gbé sàdánkátà tó fi dórí Farouk Kíjìpá, Sùlẹ̀mọ́nù olójú bàálù 16, ológun owó yẹn, kò jọ àfáà, kò jọ babaláwo, Fúlàní ni. Àwọn ìwọ̀n yìí, wọ́n ti pín ilẹ̀ Yorùbá mọ́wọ́. Òun lẹ́fi máa gbọ́ pé mùfútí gbá, mùfútí àwo, mùfútí Ìwò, mùfútí Ìlọrin. Wọ́n ń ṣọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ di business center. Àwọn Fúlàní fẹ́ colonize wa. Wọ́n fẹ́ lo ẹ̀sìn Saudi, ẹ̀sìn àwọn ará Kùrẹ́ṣì tó jẹ́ ẹ̀sìn ìmàle, tó jẹ́ Islam, òun náà fẹ́ lò, nítorí pé gbogbo tools tí wọ́n fi ń gbàlù, tó fi ń ba taráàlú jẹ́, tó fi ń jálẹ̀ gbà lọ́wọ́ onílẹ̀ ní Islam kó sínú láì ṣẹ́ ẹyọ kan kù. Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni bá wẹjú òun ní ẹ̀rú bà. Wọn náà lọ wo gbogbo mọ́ṣáláṣí àdúgbò kan, mọ́ṣáláṣí 10, 15, kí ló fà? Kí lè rò kó fà? Ṣẹ́rí tọ̀tọ̀ ọ̀tọ̀ tẹ̀ ní tàwọn ní ṣọ́ọ̀ṣì, àwọn àgùntàn, àwọn lẹ́yìn Jésù, ọ̀tọ̀ ní tiwọn. Business làwọn fi ń ṣe. Ìwọ ló ń kó ìdá 10 fún ọ, torí ìdá 10 làwọn ṣe ń ṣe gbogbo táwọn ṣe. Àwọn ò ní agenda láti gbalẹ̀ kankan. Àmọ́ ṣe rí àwọn ìmàle, ó lóye ọdún tàwa yìí lọ fi kéwú nílẹ̀ Lárúbáwá. Gbàtà ara sì rí i pé bọ́n ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run, iná kankan ò sí mi kankan, àlùjànnà kan ò sí mi kankan. Gbogbo àṣà tí ìran Kùrẹ́ṣì ti ń wù ní wà ìyẹn, àwọn tó ń pè é pé ẹ ìgbàjá ìlú ní gbogbo ìgbà yẹn wọ́n ṣe mọ́, irọ́ ni o. Gbogbo ohun tó wà nínú Islam pátápátápátá, ṣìgìdì ṣẹṣẹ ni, ṣègìdì ni. Àlá ti júwe ara ẹnu Kùránì àtàdísì. Ó sọ pé òun ní ìwo méjì lórí ṣaraṣara, òun lójú ajogun, ojú òun máa ń dẹ́rù bàyàn, ojú òun máa ń yọ náà ni. Ó ní apá ọ̀tún méjì lòun ní, òun ò lápò sí rárá. Ó ní òun wá ní ẹpọ̀n òun 6 feet yẹn, òun máa ń lọ mọ́ra bí láwà ní àwọn sùmùrà yẹn. Ẹ̀gbọ́n àwọn kan wà nínú àwọn sect kan wà nínú ẹ̀sìn ìmàle yẹn tẹ́ pé wọ́n máa ń gbé láwà ní tẹ́ pé bí irú làbíbù lágbàjì, tẹ́ pé bí ìgbà tẹ́ pé python, bí ìgbà tẹ́ pé python lọ wé mọ́ra ẹ o. Bí àhálà ṣe máa ń wé ẹpọ̀n ẹ̀ mọ́ra làwọn sùmùrà lójú ìbá la ṣe rí. Àhálà wa náà ní ẹsẹ̀ pàǹpà ẹsẹ̀ wọn. Tó bá di jọ́ gbé dàlùkí àmọ́ tó bá ti wá dá àwọn ìmàle, àwọn mùsùlùmí pò máa dá wọn kúnlẹ̀ sínú iná, òun máa wá gbé ẹsẹ̀ òun pàǹpà, òun máa wá gbélé náà yẹn mọ́lẹ̀, òun máa wá pariwo káàtì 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 káàtì. Àhálà ló sọ eléyìí. Àhálà tó sọ pé níjọ́ gbèǹde o, that is the day of resurrection, ìyàmọ̀lá kìyàmọ̀, wípé ẹpọ̀n òun 6 feet yẹn, ó ní wọn ní wọn dákó fóun. Ó lóun máa wá na ẹpọ̀n òun yẹn báyìí, òun máa bẹ̀rẹ̀ sí dú gbogbo ìyàwó oníkálukú níjọ́ ìgbéda kìyàmọ̀, pé ẹpọ̀n máa wá gùn. Ṣé okó ẹ̀sìn gọta ló gùn? Ṣe pé ó sì ń yájú ní ẹ̀gbẹ́ okó àlá ní 6 feet ló kọ́ àlá ajá àlàsíwádìí. Wọ́n béèrè lọ́wọ́ àáfà ẹ̀ pé báwo ni òkúta yẹn ṣe jẹ́? Ìgbà tí Muhammadu pé 35 years ló gbé òkúta yẹn sínú Kàábà, ní òkúta dúdú tó ńlá Mẹ́kà yẹn. Tàyẹn kí Muhammadu tẹ̀ tó dé ni àwọn ọ̀rọ̀ Kùrẹ́ṣì ló ti ń sin oòrùn, ló ti ń sin òṣùpá, ló ti ń sin ìràwọ̀, ló ti ń sin àlá. Wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tí òkúta ajá àlàsíwádìí ṣe wà ní Kàábà lọ́tún mẹ́wàá? Ṣèbí wọ́n sọ kí ni ìtumọ̀ òkúta yẹn gangan? Wọ́n parọ́ fún ọ pé Ànábì Ibrahim kan ló gbé síbẹ̀. Ànábì Ibrahim kan, Muhammadu ló gbé òkúta yẹn síbẹ̀ nígbà tó wà 35 years. Ìjọ kí ló fà á? Wọn òkúta yẹn, ǹjẹ́ wọn mọ̀ nínú ẹ̀sìn ìmàle, òkúta yẹn ló ń pa ẹ̀ṣẹ̀ àwọn ìmàle rẹ́. Kò sí irú ẹ̀ṣẹ̀ tó fẹ́ commit ní ilẹ̀ Lárúbáwá. Kódà ẹ̀ṣẹ̀ tó lágbára jù tá a mọ̀ ní òun náà, ẹ̀ṣẹ̀ pípa ẹ̀ kó gbẹ̀mí ọmọlàkejì. Tó bá lọ tàwáàfù, kò tó ń pè tàwáàfù ni pé kí èèyàn yípo nǹkan. Tó bá ti lọ rọ kiri ká òkúta yẹn lẹ́ẹ̀méje, wọ́n ti believe pé Ẹ̀ṣẹ̀ tí Allah ti pẹ̀ṣẹ̀ rẹ́ nìyẹn. So òkúta ló ń sìn, ẹ̀jẹ̀ àgbò àtògógóró lọ́ fi ń bọ òkúta yìí. A ti kà lórí ìkànnì yìí láìmọye ìgbà. Ìwọ tí gbogbo ọ̀rọ̀ yìí bá strange sí, ó jẹ́ pé ó ṣẹlẹ̀ darapọ̀ mọ́ wa ni, lọ́ máa wo àwọn fídíò tí mo ti ṣe kọjá sẹ́yìn. Ẹ̀jẹ̀ àgbò àtògógóró wọ́n fi máa pa ara òkúta yìí. Tó bá tẹ bá lọ wò gbogbo fídíò Saudi níbi Káàbà yẹn, bí táwọn èèyàn bá ti ń lá òkúta yẹn, wàá rí ẹ rí pé wọ́n ń tẹ̀ nǹkan kan sókúta yẹn pupa báyìí, ẹ̀jẹ̀ àgbò àtògógóró ni n tó mu nìyẹn. Àmọ́ Allah fúnra ara ẹ̀ ń tiẹ̀, ẹ̀jẹ̀ èèyàn ló máa ń mu. O ò lè gbọ́ pé Allah mú ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀ ní Saudi. Àwọn iswadi, àwọn foreigner tó wá di arìnrìn àjò, tó wá di alájì, di alájà, ẹ̀jẹ̀ wọn ni Allah máa mu. Tí Allah bá ti wá mẹ̀jẹ̀ wọn tán, tí ó bá ti wá kú sí Kàábà ńbẹ̀, bóyá bí wá láti Ọ̀yọ́ ni, Ògbómọ̀ṣọ́ ni, Ìsẹ́yìn ni, Ìwó ni, Ìlọrin. Àwọn ọmọ Ìlọrin ẹ̀tẹ̀ nìkan sábà máa kú jù nítorí pé Fúlàní ni wọn. Ará Ìlọrin wá lọ sí Mọ́kà, ó lọ lá òkúta lálálá, ó kú sórí òkúta lílá lọ́hùn, kò bọ̀ wálé. Wọ́n wà lọ gbẹ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́, ó ti níbi tí wọ́n ti rìsáàfù fún àwọn iswadi tó bá kú síbẹ̀. Ọkùnrin àti obìnrin, wọn ò mọ gender, wọ́n da gbogbo ẹ̀ papọ̀ ni. Wọ́n lẹ́yìn shallow grave ni, lẹ́yìn bíi ọ̀sẹ̀ 2, wọ́n wà lọ wo yín àti máa wo ẹran ara yẹn á ti ferment dáadáa, yóò ti lóorùn dáadáa. Wọ́n wà lọ fi ń ṣe manure, wọ́n máa fi gbin àlùbọ́sà, fi gbin ọ̀gẹ̀dẹ̀, fi gbin ata sí desert nínú Mọ́kà lọ́hùn. Egungun ẹ̀ wọ́n á lọ fi ṣe àwo. Àwo yẹn wọ́n wà á kó wa padà sí Áfíríkà. Àwọn family tiẹ̀ wà máa fi agbárí ojúkù ìyá ẹ̀, egungun ẹsẹ̀ ìyá ẹ̀, egungun apá ìyá ẹ̀, egungun ibi pelvic, ṣẹ̀ pé pelvic ibi òbò ní, egungun òbò ìyá ẹ̀ o, ó wà máa ìwà àtàwọn ọmọ ẹ̀ máa fi jẹun. Ìyá ẹ̀, gbogbo ibi tó bá ti wá ń fi àwo yẹn jẹun pápátá, ìyá àti ọmọ máa ní crayfish ń bẹ̀, máa sun, ó máa sunkún káàkiri. Wọ́n ní obìnrin tó kú sílé àlè, ilé ọkọ ò yá gbé lọ, ilé àlè kò yá gbé lọ, ìyá òun ò wá ní yá lọ òde ayé òní kò ní ṣe dúró sí fún, yóò wá wà lágbede méjì ayé ọ̀run. Ìtàn Ìsìláàmù, tí wọ́n bá fẹ́ mọ àṣírí nípa Ìsìláàmù, Muhammadu Allah, Kùránì, àdìsí Saudi, wọ́n ṣáà máa wo fídíò wa níṣẹ́jú ṣẹ́jú, wọ́n tán notification ẹ lórí fóònù ẹ. Tí fídíò wa bá ṣe ń wọlé báyìí, kó máa wò ní ọgbọ́n tí ilé kéwù kan ò lè ẹ́ bá kọ́ ẹ. Àṣírí ayé àwòfihàn ẹ̀ ń bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ń bí báyìí. Mo máa ń fún àwọn subscribers mi ní oògùn tó dájú, oògùn tí ò ní ná ní ₦1,000 láti ṣe, tó dẹ̀ máa tún ilé ayé ẹ̀ ṣe, tó máa fi ní n tó tẹ́ ẹ lọ́rùn ní ìkọ́yàn lóògùn owó ń bí o. Oògùn bí eku ṣe máa ké bí eku fún ẹ, tí ẹyẹ máa ké bí ẹyẹ fún ẹ, tí gbogbo nǹkan ẹ máa lọ déédéé. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìṣẹ́bọ ìṣoògùn, bá a ṣe wáyé pé a máa rí la máa rí. Ẹ̀dá ò lè sáré kọjá kádàrà. Àyànmọ́ ní kádàrà, orílẹ̀ lẹ́jọ́, orí làbábọ̀ àbáforíṣà sílẹ̀. Orí máa borí ẹ̀ lásìkò sásìkò, lọ bèrè àkọsẹ̀dáyé ayé ẹ̀. Ìran ọmọ káàárọ̀ òjíire a máa ṣàkọsẹ̀jáyé fọ́mọ. Tó bá ti bímọ, gbé ọmọ yẹn lọ kó lọ ṣàkọsẹ̀jáyé ẹ̀ lọ́dọ̀ babaláwo tó mọṣẹ́ ẹ̀. Yóò sọ aṣọ tọmọ gbọ́dọ̀ máa wọ̀, colour tó yẹ kó máa wọ̀, irú àwọn èèyàn tó yẹ kó máa bá rìn, irú oúnjẹ tó yẹ kó máa jẹ, irú ibi tó yẹ kó máa dúró sí, irú ọmọ tọmọ yóò yà, ó ti tètè mọ̀. Èyí tó bá kù díẹ̀ kù díẹ̀ nínú ìgbésí ayé ọmọ, ó tètè rí, ó tètè falẹ̀ mọ́. Àwọn kọ̀ọ̀kan wà dẹ̀ pé kọ́mọ tó wọdún 2, kọ́mọ tó wọdún 1, kọ́mọ tó wọdún 6 ló ti gbọ́dọ̀ ṣe àwọn kọ̀ọ̀kan fún un, kó má bàa lọ kó sí àjàgà tí ò ní gbọ́n bẹ̀ tí tó fi máa dàgbà darúgbó. Àwọn nǹkan ìwọ́n ti wá gbé àlá wá, wọ́n ti gbé Jésù wá, wọ́n ti wá fi ba ayé tàwa jẹ́. Àwọn Saudi, àwọn ò dẹ̀ fi ìṣẹ̀ṣe tí wọ́n sílẹ̀, àwọn wá gbé ìṣẹ̀ṣe tí wá lẹ̀, àwọn ló ń ṣe kíni, àwọn ló ń ṣe ìṣẹ̀ṣe oníṣẹ̀ṣe. Ìwọ tó yẹ kó sọmọ ara ẹ lórúkọ, tó lọ pé àáfàá, àáfàá ti forúká ẹ lọ, ó ti fi kó kádàrá ọmọ tiẹ̀ lọ, ó ti sọ ọmọ tiẹ̀ dìdàkudà, ọmọ tiẹ̀ wá di ọmọ tó ní wárápá. Àwọn ìmàle kọ́ ló ní ìsọmọ lórúkọ, àṣà àti ṣe àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Àwọn àáfàá àwọn àìjákẹ́ ni. Òkú sísìn kì í ṣe iṣẹ́ àáfàá. Yéé pé àwọn àáfàá síbi òkú tiẹ̀ mọ́, pé òkú ìyá ẹ̀ ní àbókú bàbá ẹ̀. Àáfàá ti rẹ́ òbò ìyá tiẹ̀ lọ ṣàṣejẹ owó fún àwọn ọmọ yahoo. Òbò ìyá tiẹ̀ ti ń pọwó fún àwọn ọmọ tó mọ bó ṣe ń lọ. Ṣé ẹ̀yin ò béèrè ibi tí àwọn àáfàá ti ń rí owó láì lóko obì, láì lóko kòkó, láì ní Corolla rẹpẹtẹ tó gbé fún àwọn èèyàn láti máa fi ṣe Uber tó ń deliver fún? Kí ni iṣẹ́ àáfàá? Kí ni ìtumọ̀ àáfàá? Kí ni ìwúlò àáfàá ju kí wọ́n destroy society lọ pẹ̀lú oògùn burúkú àti ìwà burúkú tí wọ́n kọ́ lọ́wọ́ Allah àti Muhammadu, bíi kí wọ́n máa dó ọmọ oṣù 2, digunjalè, jínigbé, pààyàn, gbé okó àbí òbò olóbò lọ, lóyàwó oníyàwó, jáàgbà, bá tèèyàn jẹ́, jẹgúdújẹrá, ṣe agbódegbà fáwọn olè, àwọn ọ̀daràn lápapọ̀, agbanipa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, anybody tí ẹ bá ti mú wípé kíni ó kàn ń rin crayfish kiri láàárọ̀ Monday, ó àwọn jàlábíà òfò kan.
Káàkiri, ó wá wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú. Ó wá ń ru gbogbo problem àdúgbò káàkiri pẹ̀lú òṣùká ẹ̀ tẹ̀kàn rí tó ní crayfish káàkiri. Lọ́jọ́ Ajé, ọjọ́ Monday tí ẹ kó máa ṣiṣẹ́, wá wé láwàní òfò kan, ó wá wọ jàlábẹ́ òṣì kan. Ẹ bá fa kòsóhún, kẹ bá wa gbá mú kí wọ́n lọ sinmi díẹ̀ lẹ́wọ̀n, kí ẹ kó wọn lọ sóko oyin. Ẹ mọ̀ pé ń sìn wọ́n sì ń sin oyin báyìí sìn. Ẹ o, ẹ kó wọn lọ sí oko oyin yẹn, ẹ má fún wọn ní protective gel. Ẹ o, ẹ kàn kó wọn sóko oyin bẹ́ẹ̀, kó oyin ta díẹ̀ sí wọn lára, kí wọ́n lọ bá yín tọ́jú oyin fúngbà díẹ̀, àwọn oyin gidi, àwọn oyin ìgàn. By the time tó bá máa jáde ẹ̀wọ̀n, oyin tó lọ á ti ní skills bọ́n ṣe ń tọ́jú oyin. Ẹ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ yé fún àáfàá ní ọmọ yín fẹ́ mọ́. Iṣẹ́kíṣẹ́ ni wọ́n ń fi àwọn ọmọ tẹ́ ń fún àwọn àáfàá láti fẹ́ ṣe. Wọ́n á kọ́kọ́ fi ohùn tútù gbọ́mọ lọ́wọ́ tiẹ̀. Ìwọ jẹ́ kí ìyàwó délé àáfàá tán, ìgbà yẹn ló máa mọ̀ wípé tọ́ọ̀gì gbáà ní àwọn àáfàá yìí, ọmọ àlè gidi ni wọ́n. Wọ́n ń ṣọmọ ọ̀ràn gidi. Ìwà ẹ̀hànà ló kún ọwọ́ wọn bíi Muhammadu. Ó máa ń yà mí lẹ́nu gan nígbà tí èèyàn kan bá kàn expect pé kí àáfàá gọ̀, kí àáfàá má sáré owó, kí àáfàá má lu jìbìtì. Ẹ̀yin máa máa lo latest Lexus, ẹ̀yin fẹ́ kí àáfàá máa gun ọ̀kadà kiri. Jọ, kí ni ìtumọ̀ eléyìí? Ṣé àáfàá náà kì í ṣe èèyàn ni? Ẹ̀yin ń gbólóṣó, ìwọ fẹ́ kí àáfàá má gbólóṣó. Ẹ̀yin lo latest iPhone, ẹ̀yin fẹ́ kí àáfàá máa lo Nokia 3310. Ẹ̀yin ń lọ ìlú òyìnbó, ẹ̀yin fẹ́ kí àáfàá máa lọ Ṣakí. Ọmọ tí yín ń sóyìnbó, ẹ̀yin fẹ́ kí ọmọ àáfàá máa kiri ẹ̀kọ́. Ẹ̀yin wọ designer bíi Balenciaga, ẹ̀yin fẹ́ kí àáfàá máa wọ jàlábí òfò kan káàkiri. Àwọn àáfàá wa ń fòbò ìyá tí yín ṣàṣejẹ, ẹ wá ń kígbe, ẹ kéyín sókè bí yín àwàwà. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọmọ tí a kọ́ ló máa gbélé tá a kọ́ tà ní? Nígbà tí ìwọ ní kí ọmọ lọ lé kéwú, níbo ló ti fẹ́ fi kéwú jẹun? Ìwọ náà kàn béèrè lọ́wọ́ ara ẹ̀. Alábòsí ló pọ̀ nínú àwọn èèyàn. Iṣẹ́ ìṣègùn àbí iṣẹ́ babaláwo òun ló fẹ́ kọ́ ọmọ tiẹ̀ lọ ṣe o, torí àmọ́ torí àbòsí ara ẹ̀, torí ète burúkú tó wà lára ẹ̀, àti pé òun bẹ̀rù nǹkan tí society máa sọ, ó wá ń lọ kọ́nà pàṣípàṣí, kọ́nà pàṣípàṣí, ó wá lọ ju ọmọ tiẹ̀ sílé kéwú kó lè lọ kọ́ gbogbo ẹ̀ lọ́wọ́n àbí? Torí ó ti wulẹ̀ mọ̀ pé iṣẹ́ ìṣègùn làwọn àfáà ń ṣe, kò sí nǹkan tó ń jẹ́ àfáà. Ìwọ gbọ́n lójú ara tiẹ̀ bẹ́ẹ̀ yẹn o. President Donald Trump of America ti fẹ́ tanná wo Islam o, ó ti fẹ́ wó Islam lulẹ̀ báyìí. Ọ̀gbẹ́ni yẹn gbóyà, ó gbónu gẹ́gẹ́ bí gbogbo àṣemọ̀ sọ nínú fọ́nrán wípé kí ni Islam kórìíra àwọn tí kì bá ṣe ìmàle bíi tiwọn. Wọ́n kórìíra Amẹ́ríkà fúnra rẹ̀ pé Islam ò nífẹ̀ẹ́ èèyàn kan pàtó tí ó bá ti ń ṣe mùsùlùmí bíi tiwọn. Trump ló ṣe lé. Kí lẹ rò pé ọ̀rọ̀ eléyìí túmọ̀ sí kí Trump máa sọ pé Islam dangerous, Islam ó léwu, wípé any Islam country pé is a very bad country, pé ẹ gbọ́dọ̀ máa fura sí wọn, kẹ máa bá wọn ṣe tìfura tìfura, pé òun ò mọ̀ nǹkan tó ń gbé nínú wọn, òun ò mọ̀ dí tí ìkórìíra ọmọlàkejì ṣe pọ̀ tó báyìí lọ́kàn wọn, wípé òun wádìí nǹkan yẹn lọ́wọ́. Ẹ jọ, ẹni tí ò mọ̀ nípa Arabic lélẹ́yìí òun ni mo fi sọ lókè lẹ́ẹ̀kan wípé kí ni ìwọ dúdú òun pariwo pé wọn ò nífẹ̀ẹ́ Amẹ́ríkà, ló ń pariwo pé wọn ò nífẹ̀ẹ́ àwọn yìí. Odindi president Amẹ́ríkà, kí Trump máa sọ pé òun rí ní ọkàn, ìṣe, ìwùwà, behaviour àwọn mùsùlùmí, wípé òun ò mọ̀dí tí wọ́n fi kórìíra gbogbo àgbáyé tó yìí, pé wọ́n ti ń wo kí ló ń dún fìkìfìkì nínú Ìsìláàmù yìí, ojú tàwọn náà ti ń là. Bí ẹ bá ṣàkíyèsí bí Trump ṣe wọlé gẹ́lẹ́ ló ti sọ pé kí ni wípé kí Saudi mú $1 trillion wá, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn máa hàn wọ́n léèmọ̀ kí apá Saudi ti ṣe kí ni, ó ti sáré wá owó jáde. Àwa ti ṣe, mo ti ṣe fọ́nrán yẹn sẹ́yìn, kẹ́ lọ máa wo fídíò wa fún ẹ̀yin tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa. Ẹ rí i pé Trump ò gba Lárúbáwá kankan láyè mọ́ sọ́dọ̀ láti Palestine ni. Kílẹ̀ ògbófà wọ́n ti kẹ́kọ̀ọ́ látara Syria, Yemen, Afghanistan, Somalia, nǹkan tó kó mọ́ra. Ó ti dá wàhálà sílẹ̀ sí wọn lọ́rùn. Wọn ò rí wọn kò yé wọn wípé àlè mùsùlùmí àkọlé mùsùlùmí, mùsùlùmí àti mùsùlùmí lọ́mọ ọ̀yá. Ìwọ tó bá ti ń ṣe mùsùlùmí, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọn bá tiẹ̀ jẹ́ ni. Amẹ́ríkà náà ti ń já, ojú wọn ti ń là báyìí. Tá à ń rí, àwọn náà ti ń rí ihun tá a mọ̀, àwọn náà ti ń mọ̀. Tí Amẹ́ríkà bá ti jí, kí ni àwa yòókù rojú wa kò ń gbà kalẹ̀ bí ojú àláàsì? President Amẹ́ríkà lélẹ̀ tí ò mọ̀ nípa Arabic, tí ò lè kọ́, tí ò lè kà, tó wá ń sọ orí ilé ìwọ ọmọ àlè olórí burúkú jẹ́ pé ọkọ̀ ló pa ọ́, gbogbo àtiwọ́ àtàwọn ọmọ tó bí, ọkọ̀ ló máa pa yín dànù.
Ẹ máa jóná mọ́lé tọ́tọ́ aya tọmọ ni. Ṣé ìwọ fẹ́ sọ pé ìwọ ò rí ọmọ káàró jíire ni ẹ o? Àáfàá dẹ̀ ló pera ẹ. Ṣé ìwọ fẹ́ sọ pé ò rí gbogbo ìwà yìí, ò rí gbogbo trend? Ẹ̀rí ẹ̀yìn àáfàá kan tí a máa pa mí sìn nígbà tí ojú gbogbo yín ti bó ń sìn, tẹ̀tí rí pé àti tú àṣírí Islam tọ́pọ̀, ẹ̀ rí ibi sápamọ́ sí mọ́. Gbogbo Kùránì tẹ̀ ń pọ́nlé àti yẹ̀yẹ́, gbogbo àdìsí tẹ̀ ń pọ́nlé àti fọ́fí àti bá àti gbogbo ẹ̀jẹ̀ àti tú gẹ́gẹ́ bó ṣe wà tó gbà wò bá jà wò yẹ̀yẹ́ bọ̀ lójú tí ń yẹ̀yẹ́ ló ń bọ́ sí, torí pé à ń tú bó ṣe yẹ ká tu. Ẹ̀yin ò fẹ́, torí tá a bá tú bó ṣe yẹ ká tú, àwọn èèyàn wọn ò mọ àṣírí ohun tájọ́ sí tó wà nínú ẹ̀. Àwa tó síta wọn ti wá pé ilé ń jó, wá dariwo, ẹ̀yin ò fẹ́. Lójú tí ẹ̀yin sọ pé àtúntò kùtù ni. Báwo ni ìwọ ọmọ káàárọ̀ òjíire ṣe máa sọ pé ìwọ ò mọ ìtumọ̀ gbogbo nǹkan tó lọ fi 15 years of your life tó lọ fi kà nílé kí o wàá mọ̀ pé danger lélẹ̀ fún society? Àwa kan tó wà máa sọ̀rọ̀ pé danger lélẹ̀, àwọn tọ́ka sí ìwọ wàá máa divert ọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ bíi ẹni títí ẹ ti bàjẹ́, wàá máa sọ̀rọ̀ bí ọmọ ẹran tó jẹ́, wàá máa sọ̀rọ̀ bí ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àìjírí tó jẹ́. Wàá dẹ̀ tó máa ṣe tàkí, àwa tó máa deny the obvious. Àwọn sọ pé ẹ àtú dáadáa ni, ẹ àgbọ́kùnrin níyẹn ni tí wọ́n fẹ́ tú Kùránì oní bí wọ́n ṣe máa ń tu, èèyàn lọ lé kí èèyàn lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ tó. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹ ọmọ tiẹ̀ tó bá lóun fẹ́ kéwú, kódà mo máa rọ everybody kó jẹ́ kí ọmọ ẹ study Kùránì ní their preferred language. Gbogbo yín, ó jẹ́ mùsùlùmí o, ó ń ṣe mùsùlùmí o, lọ ra Kùránì lédè òyìnbó àbí èdè Yorùbá, ẹni èdè kò bá jẹ́dẹ̀ Yíbò tó mọ̀ báwọn ọmọ yẹn lè gbọ́, máa gbé fún wọn kó máa kà, kó wá máa béèrè béèrè lọ́wọ́ wọn. Torí tí ẹ bá ṣe léyìí, tí àwa yìí bá sọ pé awó Ìsìláàmù lulẹ̀, wọ́n tún padà gbé Ìsìláàmù dìde tó bá yá, táwa yìí bá ti lọ. So kí gbogbo yín, káwọn ọmọ yín máa kàwé yìí, kọ́ máa rí àṣírí tó wà ń bẹ́ẹ̀, kọ́ ti mọ̀ pé ìwé tó ń sá fún ni, káwọn náà máa fún generation generation àwọn ọmọ wọn náà ní ìwé yẹn ká. Àbáṣẹ́gun Ìsìláàmù tó ń porogodo lágbàáyé ló bá padà sí tó ti ń bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, Ìsìláàmù bọ́n ṣe sọ́ṣọ́ ẹ̀, gbogbo ète pátápátá ló wà nínú ẹ̀. Tó bá ń mu lórí, yóò máa bọ́ rú, tó bá ń tẹ̀rù, yóò máa bọ́ lórí ni. Gbogbo awareness yóò tó àwọn ọmọ yín pàápàá. Ẹ̀kọ́ àwọn ọmọ yín kò lè kéwú, máa kọ́ àwọn ọmọ ẹni kéwú fúnra ara wọn. Arabic is just a language, wọ́n lè learn ẹ̀ láti lè kọ́, láti lè kà. Ṣèbí ìgbà tó dé stage kan ní Yankee, Americans wọ́n sọ pé, ah, gbogbo ọmọ Yankee wọ́n gbọ́dọ̀ gbọ́ Spanish. Ìgbà tó wọ́n rí pé English nìkan làwọn sọ, àwọn tó dẹ̀ sọ Spanish wà lọ, àwọn commit crime, wọ́n sá lọ. Wọ́n máa dé inú Yankee, wọ́n máa sọ Spanish. Yankee ò ní kankan ṣe sí ọ̀nà gòkè compulsorily, àwọn ọmọ gbọ́dọ̀ máa sọ Spanish. Ní sí Amẹ́ríkà ti kọ́ Yorùbá. Ẹ lọ wo ogunlọ́gọ̀ àwọn ọmọ Amẹ́ríkà tó wà ní University of Ibadan tó wọ́n ń kọ́ Yorùbá. Wọ́n ti ń kọ́ èdè wa, èdè ìsókè. Jẹ́ káwọn ọmọ ẹ̀kọ́ lárúbá, àmọ́ jẹ́ káwọn mọ̀ pé ìwé burúkú lélẹ̀. Táwọn náà bá tẹ̀ ti kà ní èdè wọn, yóò yé wọn. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ fi ń jì sí ni pé àkọ́kọ́ lò bí àwọn bí ọdún 5 yóò fi kọ́ èdè. By the time tó bá kọ́ èdè yẹn tán, tó bá mọ̀, á ti máa wá dùn mọ́ pé àwọn ti gbọ́ nǹkan téèyàn kò gbọ́, yóò wá máa fi tú àwọn èèyàn jẹ ládùúgbò. Bí kìíní ṣe máa di ẹ̀jẹ̀ mọ́ lára. Ìgbà tó bá dẹ̀ wá ní other source of income, yóò sọ iṣẹ́ àfàdíṣẹ́, yóò bẹ̀rẹ̀ sí máa tó àwọn èèyàn jẹ ládùúgbò, yóò bẹ̀rẹ̀ sí máa ṣe alápàtà àwọn èèyàn. Ó sọ ọ̀rọ̀ tí Donald Trump sọ, President America, lórí ìkórìíra Saudi sí àwọn tí ò bá kí ń ṣe lẹ́sìn wọn. Kí lè rò pé ó fà á? Ẹ jẹ́ ká sáré lọ sínú Quran 3:28 pápápá. That is Surat Al Imran, that's the family of Imran. Àwọn èèyàn kan ló kó Kùránì jọ tán kọ́ o. Muhammadu mọ̀ nípa Kùránì o. Tẹ bá ti ká àwọn àfàmọ́ kọ́nà, tẹ bá ń prove gbogbo, tẹ bá ń quote àdìsí fún, yóò máa sá nídìí àdìsí pé àwọn kan ló kọ àdìsí, pé àdìsí yẹn ó dọ̀ ìfù. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló kọ Kùránì? Muhammadu kan ló kọ Kùránì. So àdìsí dọ̀ ìfù, àmọ́ Kùránì dọ̀ ìfù. Kùránì tí wọ́n kọ lójú ẹ̀, ìwọ bí ìwọ nígbàgbọ́ nù ẹ̀, àmọ́ àdìsí kò bá ìgbésí ayé ẹ̀ mu, ìwọ sáǹdì ẹ̀. Àáfàá tó bá ti sọ yẹn, àáfàá òfò ní kó tó mọ̀ pé onírọ́ ni, kò wulẹ̀ sóòótọ́ lẹ́nu àáfàá kankan, nítorí pé sísọ òótọ́ wọn yóò fèbí pa wọ́n. Sísọ òótọ́ wọn, ẹ máa já. Sísọ òótọ́ wọn, ẹ máa sáko nínú ẹ̀sìn. So wọ́n yà máa parọ́. Allah náà sọ ní Kùránì pé o gbọ́dọ̀ máa parọ́ as a Muslim láti lè fi ẹ̀tàn bá àwọn èèyàn tó o bá fẹ́ tújẹ lò. Allah ló sọ bẹ́ẹ̀. So kí ni Suratu Al-Imran verse 28 sọ pápápá? Ó ní la yattakhizil mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina wa man yaf'al dhalika falaysa minallahi fi shay'in illa an tattaqu minhum tuqatan wa yuhadhdhirukumullahu wa ilallahil masir. Ní èdè káàárọ̀ òjíire pọ́nbélé, ó ní pé kí ni ìwọ tó bá jó nígbàgbọ́ òdodo yẹn, tó jẹ́ ìmàle o, tó nígbàgbọ́ nínú àlá Mùhámọ́dù àtọjọ́ kẹyìn, tó dẹ̀ nígbàgbọ́ pé iná wà, àlùjọ náà wà o, ìtọ́ pè lónígbàgbọ́ nìyẹn, wípé kí ìwọ má ṣe mú ní ọ̀rẹ́ ààyò ẹni tó bá ń ṣe onígbàgbọ́ bíi tiẹ̀. Ìdí nìyẹn wá fi rí àáfàá kan nínú ẹbí kan tó ń jẹ́ ìmàle, ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ tó jẹ́ kiri yóò àbí tó jẹ́ tí ò lẹ́sìn kankan, yóò mú wọn lọ́ta, kò ní bá wọn ṣe.
Ìwọ ìmàlẹ́sẹ̀, Allah sọ pé òun pa ẹ́ láṣẹ kó má yan alábàárìn, olùrànlọ́wọ́, alájọṣe, ọ̀rẹ́ ayò nínú ẹni tí ò bá ti ń ṣe ẹlẹ́sìn bíi tiẹ̀, tó ń ṣe ìmàle bíi tiẹ̀. Ó ní èèwọ̀ ni, àyàfi tó bá jẹ́ pé o fẹ́ òun tutọ́ dúdú sínú, òun tún funfun jáde, ó ní ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àbí o rí pé tó bá bá rìn, ó léwu sí gbèsè ayé ẹ̀, àbí o fẹ́ kó wọn lẹ́rú. Ó ní ìyẹn nìkan ló lè bá wọn ṣe ọ̀rẹ́ ojú ni o, kò má jẹ́ kó dénú. Àlá ló sọ ilé inú Quran verse wọn náà lọ tẹ̀ sí Sọ́tà lè Muran verse 28, ó kà ń bẹ̀. Ó ní o lè wàá máa fọ̀rọ̀ ẹnu ṣe bẹ́ẹ̀ ni pé ẹjọ́ wà, ìṣesí ṣe bẹ́ẹ̀ ni pé ẹjọ́ wà, ìhùwàsí ṣe bẹ́ẹ̀ ni pé ẹjọ́ wà. Tó bá ní nǹkan, máa fún wọn, máa ṣe dáadáa sí wọn, máa tọ́jú wọn. Ó ní àmọ́ gbogbo ohun tí ò ń ṣe fún wọn yìí o, kó o máa mọ̀ lọ́kàn ara ẹ wípé kí ni ọ̀tá ni ẹ sí wọn, ọ̀tá ní àwọn náà sí ẹ. Má bá wọn jọ ṣe àjọpọ̀ kankan. Àlá wa ní pé òun kìlọ̀ fún ẹ o, má ṣe ju tóun sọ yìí lọ, kó má lọ sọ pé ah, mo dẹ̀ ti wá like wọn o, ò fẹ́ kó ọ̀rọ̀ aládàánu. Àlá sọ pé ah, tó o bá ṣe eléyìí, inú iná ló ń lọ. Tá a bá sì sọ nígbà yìí, ẹ wá ní Donald Trump ń complain pé Saudi ó kórìíra àwọn ní Saudi tó ṣẹ̀ fún $1 trillion tí ò ti lè lò, tó ti wo oṣù 2 sí, látàrí pé ẹ sọ fún Saudi pé tí kó wá increase investment portfolio ẹ̀ nínú ìlú yín, tó dẹ̀ ṣe rí verse tí Saudi ló lélẹ̀. Ṣé mọ̀ pé tí wọ́n ń kówó lamẹ́ríkà, wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ owó láti Yankee yẹn, ní Yankee fi béèrè owó tó fi kówó lọ, kò ṣe pé ìfẹ́ Yankee lọ ní débẹ̀. Yankee tí wọ́n ṣẹ̀ kó $1 trillion fún adúrú owó yẹn, kó tó wá máa sọ pé kí ni Saudi kórìíra yín. Ṣe mọ̀ pé àwa dúdú, àwa ti ẹ̀gọ́ dáadáa ń tiwa. Ẹni tó bá ti tẹ̀bà fún wa lẹ́nìí, tó ti fún wa bẹ́ẹ̀ni lọ́la, tó ti bomi fún wa lọ́tùnla, ìgbésí ayé wa bá máa gbélé lọ́wọ́ ni. Káwọn bá sọ pé Saudi tí wọ́n kó adúró yẹn fún, ṣe pé Nàìjíríà lọ́kọ́ $1 trillion yẹn wá yẹ pé àwọn fẹ́ fi invest orí president wa làwọn fẹ́ jẹ, Regina Daniels, ìyàwó Ned Nwoko lòun fẹ́ máa dó, ìyàwó Senate President Akpabio lòun fẹ́ máa dó, irú oníranù Natasha Akpoti ẹ tó ń drag Akpabio pé ó fẹ́ dóhun kò dóhun yẹn o, táyé pé irú yẹn ni ó ní ọ̀nà wọn sí pé àwọn fẹ́ ṣàpé Nàìjíríà gọọmẹ̀ntì gan máa fẹnu sí pé ah, Natasha máa yẹ kí Saudi kówó lọ́ọ̀ta, tètè gbogbo fún Prince of Saudi ogodo tó fẹ́ dókó fi òkú lẹ́fọ́kẹ́ o, níbi tí a máa ya dèdèrèdè fún wọn. Wọ́n wá kó $1 trillion lọ Yankee. Yankee ń complain pé Saudi kórìíra àwọn, àwa tí wọ́n kó dàbí dùn wá fún. Ẹjọ́ kí lè rò pé ajẹmọ́ táwa ń complain pé wọn like wa fún kọ̀ọ̀kan sẹ́yìn pé wọn ìbá kò tẹ̀ sí 0.00.1% of love there. Wọ́n kàn kó fún wa ni pé ó ti waste lọ́dọ̀ àwọn tí yóò ti pọ̀ jù, káwọn kàn wá bí kò sí dumping ground ni níṣẹ́, táwọn kan máa lọ kó sí kinní kan tó máa jẹrà, káwọn kó fún yín pé wẹ́wẹ́wẹ́. Ṣé o ti ń clear bẹ́ẹ̀ yẹn? Ìwọ sọ wípé Saudi advance, wọ́n advance lóòótọ́, àmọ́ ohun gbogbo tí wọ́n ń ṣe, inú Kùránì ni wọ́n ti ń mú. Tí o bá lọ wò wípé torí pé wọ́n ti lówó lọ́wọ́, ò jámọ́ kankan lójú wọn. Amẹ́ríkà ló complain yìí, èwo ni ti àwa ẹ̀sùwádìí lásán lásán tó jẹ́ wípé oko ẹrú ni wọ́n ta ìran dúdú sí ní ìlú Mọ́kà ní ayé ìgbà Mọ̀mọ́dù. Mọ̀mọ́dù kan ṣòwò ẹrú tí Mọ̀mọ́dù máa fún àwọn èèyàn ní ẹrú dúdú méjì tó fi máa gba lárúbáwá kan kó lóko ẹrú ni Mọ̀mọ́dù fi ń fi dúdú gba funfun. Ẹ wá ń complain pé Saudi ò like wa. Amẹ́ríkà tí wọ́n oko ẹrú Saudi gan, ó ń parọ́ pé ilẹ̀kùn máa wọn lọ́wọ́ lọ́dọ̀ Saudi, pé Saudi ò like wọn. Àwa dúdú àti ẹ̀kí mọ̀ wọn ara wa. Àwọn lárúbáwá náà tí wọ́n bá wá sílẹ̀ yín, wọ́n máa ń ṣe jẹ́jẹ́ ni, wọn ò ní fa wàhálà kankan. Kódà kò gbá wọn lójú, àgbá fọ́dànù kò ní gbin títí tó fi máa ṣe nǹkan tó wá ṣe nílùú yín, tó fi máa padà sílùú ẹ̀. Wọ́n wà interested nínú pé kẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn àbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ àwọn, kò sí tó kan lábá pẹ̀lú yẹn. Àwa dúdú ni ká kọ́kọ́ ní ìfẹ́ ara wa ná. Ṣé ìwọ ti nífẹ̀ẹ́ neighbor ẹ̀ tó ń kéyín sókè bí yá wà wà wípé lárúbáwá ò nífẹ̀ẹ́ wọ́n tẹ́ gbogbo ìfẹ́ tó ní sí neighbor ẹ̀, o tún kátàn ìyàwó neighbor ẹ̀ sókè ni, nítorí pé ìwọ yáyà ti ní pencil light mọ́tò 1999 kan tí ọkọ̀ yẹn gọ́kadà tó bá tẹ ọmọ ẹni lẹ́ni bá ti lọ hustle nínú òjò àbí nínú òrùn, tó ti gbọ́kadà jáde lọ, ìwọ ti kọ, ìwọ ti fi ìfẹ́, ó ti fìfẹ́, ó ti súfèé, meaning that the coast is clear. Ìyẹn wà wá wọ́ yàwó níyàwó wọnúlé, wà wá dó yẹn seven round kọ́kọ́ ẹ tó dé. Tọkọ máa dé báyìí, yóò ti wó lulẹ̀ lórí bẹ́ẹ̀, kò ní gẹ́ta rẹ̀. Sórí gbogbo ọ̀rọ̀ ọ̀dọ́ tó ń ṣe yìí, àṣírí yóò tún jọ kan ni mo fi sọ pé ẹ̀yin ọkùnrin, ẹ máa lé àwọn ìyàwó yín má gùn sí. Àga ẹ̀yin ọkùnrin tẹ́ wà Nàìjíríà yẹn, wo ẹ máa ráṣìírí gbogbo society ẹ̀ ṣe máa wá tò ní, nítorí nígbà tó bá ti mọ̀ pé nígbà tó bá ti rí ọmọ Fúlàní kan tó pèrè láàfáà tó wá láti Ìlọrin tó ti gan mọ́ orí alájà Mistura, ìyàwó níyàwó kan bì kan, wọ́n wá gbé wọn síta ní òwò báyìí, tí wọ́n bẹ̀ ti ya àfáà tó pèrè ní ṣéwù pé akéwùgbà pàǹdà, akéwùgbà góòdì ni, wọ́n wá yà lórí alájà Kaola, Wọ́n yà ń bí àwọn méjèèjì báyìí tán, fídíò wọn bí tó ti ń dúnra wọn, tó ti lẹ̀ pọ̀ ṣe pé kí yẹn máa ń ṣẹlẹ̀ tẹ́ pé àwọn muscle kan wà nínú òbò báyìí tẹ́ pé ó máa ń stiff tó dẹ́kun mú mọ́bẹ̀ tó lè jáde. Ẹ o, èmi ti sọ mùkádà mọ́ alẹ́ mọ̀kàn mọ́lé oníwàásí àgbáyé bàbá yín dáadáa ògbórí Álímì ọ̀dàlẹ̀. Mo ní oògùn mágùn lọ́wọ́, mo tó bá ń wóògùn mágùn, contact mi, yín kọ́ ẹ lọ́fẹ̀ẹ́. Èmi ò ní gbowó, mi ní gbòbí lọ́wọ́ tiẹ̀, torí mo kàn jẹ́ subscriber, mo dẹ̀ jẹ́ ọmọ káàró òjìrè pàtàkì yẹn. Mi ní fún ará Ìlọrin tó bá yẹ pé Ìlọrin ló ti wá, mi ní fún ẹ tó ló mọ̀ pé Fúlàní ni ó máa lọ fi ṣoògùn, ó lọ máa fi jẹun jẹun ní ẹni tí ó fi máa dáàbò bo ẹbí tẹlẹ mi ó ẹ o ìyẹn fún jẹ́ pé tí èèyàn kan bá ti ń yọ, kódà tí èèyàn kan bá ti ń fẹ́ máa gbémú sí òbò ìyàwó ẹ̀, tó fẹ́ máa gbóhùn rẹ̀ lásán, kó bá ti fẹ́ pọ̀ sí, ó máa mọ̀. Àṣírí ọ̀tọ̀ tó ni àṣírí tó wà débi pé tí èèyàn kan bá yọ, àwọn Fúlàní ló ní iṣẹ́ yẹn lọ́wọ́ ju àwọn ló máa ń lò jù. Ẹ pé tí èèyàn kan bá fẹ́ dóyàwó ẹ̀ báyìí, okó ẹ̀ ò ní ṣiṣẹ́, kó máa wo òbò ìyàwó ẹ̀ báyìí, ó lè la òbò náà o. Ẹ ò ẹ̀ ó lè lábò kó lọ o, torí àwọn àfa kan máa tẹ pé òbò líla wọn láìkẹ́, wọ́n máa la, wọ́n máa gbé mi ẹ ò so àwọn okó ẹ̀ ò ní ṣiṣẹ́, ó lè fíńgà, ó lè ṣe, okó ò ní wọlé. Ẹ pé tí okó ò bá ti wọlé, kò sáà gbọ́n máa lè wá fún ẹ. Ẹ ò so àṣírí ó padà tún jọkọ̀ náà. Ìka tó kìbọ̀ yẹn, iṣẹ́ yẹn náà tún wà. Tó bá kíka bòbò báyìí, ìka yẹn kọ̀ gan síbẹ̀ ni. Tí wọ́n bá máa yọ ìka yẹn, wọ́n máa gé ìka yẹn mọ́bò yẹn ni. Ó dìgbà tí wọ́n bá wá gé ìka yẹn mọ́ òbò yẹn, kí ìka yẹn wá ṣẹ́kù sọ nígbà tí ó kó já mọ́ òun ẹ, ìka yẹn wà jáde fúnra rẹ̀ láti inú rẹ̀. Àṣírí ni. Ẹ máa lé àwọn ìyàwó yín mágùn. Gbogbo àwọn onírànú tẹjọ wà ládùúgbò, tẹjọ pé ayé níbọ̀, tẹjọ ń jókòó mutí, tẹjọ ń jókòó tayọ̀, tẹjọ ń jókòó play ludo yẹn, tẹjọ ń jókòó. So anybody, gbogbo àwọn àdáwọn CDA member yẹn tó ń yọ kó síyàwó tẹ tó ń lé kiri, àṣírí gbogbo wọn máa tú àṣírí wọn. Ẹ máa tẹ̀lé mi lórí ìkànnì yìí, máa jù sí yín díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìwọ wá ń pariwo àwọn Fúlàní, àwọn Saudi ò nífẹ̀ẹ́ Lárúbáwá, ò nífẹ̀ẹ́. Kí ló ń bẹ̀bẹ̀ ìfẹ́ Lárúbáwá sí? Kí ló ṣe kàn ẹ́? Kí ló dé tí ìwọ ò fẹ́ kí àwọn Nìjẹ́, Chad, Gàmbàrí, àwọn nǹkan kan kọ́ máa nífẹ̀ẹ́ tiẹ̀? Ìwọ olè játijàti. Ìwọ like àwọn èèyàn gidi, àwọn tó lówó lọ́wọ́, àmọ́ ìwọ ò like àwọn tí ò lówó lọ́wọ́ tó ẹ. Olè òṣì. President Traoré of Burkina Faso, ó fagilé Saudi láti wá kọ́ mọ́ṣáláṣí ńlá sí ìlú ẹ̀. Ó yarí pé òun ò nífẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Kí ló fẹ́ fi mọ́ṣáláṣí ṣe? Pé mọ́ṣáláṣí, kí ni ìtumọ̀ mọ́ṣáláṣí? Ó ní pé ìlú òun kò nílò mọ́ṣáláṣí kankan, bí kì í ṣe pé kí ni kó gbé owó rọ̀gùrọ̀gùn wá invest in economy òun, wípé kí ni Islam wúlò fún, kí ni mọ́ṣáláṣí wúlò fún? Òun ló sọ eléyìí. Kí ni ẹ̀yin rò pé ó ṣẹlẹ̀ sí Islam bẹ́ẹ̀? Gbogbo ayé tí ń kọ̀yìn sí Islam. China ó ti ń wó gbogbo mọ́ṣáláṣí. Germany, gbogbo European country pátápátá ló ti ń wó mọ́ṣáláṣí. Amẹ́ríkà tún ti ń pariwo Saudi pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí máa wó mọ́ṣáláṣí. Àwọn Nàìjíríà náà ti ń pariwo pé a fẹ́ bẹ̀rẹ̀ sí máa wó mọ́ṣáláṣí. Burkina Faso náà ló pariwo pé òun ò nídìí mọ́ṣáláṣí. Kí lẹ́yìn rò pé ó fà? Màá sọ ohun tó fà fún yín sí. Sahih Muslim 146, ó sọ wípé kí ni ẹni tó gba àdìsí yìí wá, òun ni Ibùnú Umaru, Abdullahi Ibùnú Umaru. Àdìsí yẹn lọ báyìí pé ó ní innal Ìsìlámù bàdáà gàríban wàsàyàhódù gọ̀ríban kámọ̀ bàdáà wàhùwà yàrísù bẹ́ẹ̀nà mọ̀síjìdẹ́ni àmọ́ tàrísù àlẹ́ àyàtò fi juhuriya. Ìtumọ̀ àdìsí yìí ni pé Ìsìláàmù bẹ̀rẹ̀ bí ohun àjòjì, yóò wá padà di ohun àjòjì nínú ilé ayé táwọn ará yóò wá ní tẹ́wọ́ gba Ìsìláàmù mọ́. Ìsìláàmù wá padà sí. Kí ni ìtumọ̀ yẹn? Ó túmọ̀ sí pé ojú àwọn èèyàn ó padà, nítorí pé kí ni wọ́n wá làbọ̀ àwọn èèyàn lọ́rùn ni, àwọn èèyàn wá padà wá já, wọ́n wá padà bá náà Ìsìláàmù. Ìlú tó wá ní Ìsìláàmù gbogbo tó jẹ́ Saudi nìkan ni ó wà kó pẹ̀lú Ìsìláàmù wọn. Ilẹ̀ wa rọ̀ pé ó fà á tí gbogbo nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Ṣé kò ń ṣe pé Muhammadu náà ó ti sọ ní ojú? Ǹjẹ́ àfọ̀ oníranu akéwútọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tán ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tán máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù, tán máa rin crayfish káàkiri gbogbo àdúgbò, tán máa wáyàwó níyàwó, tán máa dó káàkiri? Ṣùgbọ́n ìgbà kan kàrú bí o ṣe máa wọná tó máa jóná, tó máa sáré kó máa wọná, tó máa gbogbo lẹ̀ fún àáfà, ṣe doggy, missionary, kò ṣe reverse cowgirl, cowgirl 69, monkey style, kangaroo style, stone style, spider style, tó ṣe máa fi bribe àwọn àáfà olórí burúkú yìí, kí ìwọ kó lè bẹ bribe àwọn màlẹ́kà, irú màlẹ́kà Jùbìrìlì o, láti lè smuggle wọ wọnú àlùjọ náà, kó má bàa wọná lọ máa sáré ẹ̀. Ní tí wọ́n máa kà sí létí nìyẹn tí wọ́n fi máa sáré irú nǹkan báyìí ṣá. Gbogbo ọ̀nà tó ṣàfihàn wọná ni wọ́n máa sá. Ìbẹ̀rù ní Ìsìláàmù. Iná yẹn ni wọ́n máa fi ń gbé yín lẹ́mi sókè. Ìjọ tí ìwọ bá ti nígbàgbọ́ pé kò sí náà kankan bí kankan, tó bá ti lùsì. Ìwọ lọ ń fòbò bẹ àáfà wèrè ọlọ́pọlọ kúkú. Látijọ́ tí àáfà ti dú ẹ báyìí, lọ́rọ̀ tiẹ̀ ti dójú, àwọ̀ ẹ ti bẹ̀rẹ̀ sí í ṣá, ẹnu ẹ ti bẹ̀rẹ̀ sí, aláàánú ti bẹ̀rẹ̀ sí í sá fún ẹ, ó ti fọ okódó ẹ, ó ṣàtìlù ẹ lọ́rọ̀ kan. Gbogbo ẹ̀ náà lórí pé o ò fẹ́ wọná náà ni. Gbogbo ọ̀dọ̀ wọ̀nyí tó ń ṣe kiri, ẹkún ló máa padà gbẹ̀yìn. Ẹ ò bí ọ̀nì ọ̀dọ́ dára sí mi, ìyàwó là ń dẹ̀ ẹ sọ pé ẹkún ló gbẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀wẹ̀, ẹkún ló padà gbẹ̀yìn ẹ.
Muhammadu tó dá Islam gan sílẹ̀ gan kò mọ̀ wípé Islam lè pẹ́ tó báyìí láyé. Ó kàn fẹ́ fi Islam kó àwọn Kùrẹ́ṣì aráàlú ẹ̀ kúrò lóko ẹrú àwọn ẹ̀sìn tó wà ní ìlú Mọ́kà nígbà yẹn ni. Gẹ́gẹ́ bí àwa náà ṣe ń pariwo pé Fúlàní fẹ́ fi Islam gbalẹ̀ wa lọ́wọ́ wa, wípé Yorùbá kí pé kí Yorùbá fura. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Muhammadu ṣe fẹ́ gba ilẹ̀ tiẹ̀ padà lọ́wọ́ àwọn Júù, àwọn Sabians àti àwọn ẹlẹ́sìnkẹsìn ẹ̀yàkẹ́yà tó wà ní ìlú Kùrẹ́ṣì ní Mọ́kà láyé ìgbà yẹn, kó dẹ̀ gba Kàábà fún ìdílé ẹ̀ kí wọ́n lè máa fi Kàábà jẹun, torí pé business center ní gbogbo bẹ̀rẹ̀. Ó dàbí Mayfair, Ládìpọ̀, Alaba Market l'Ékòó ni. Ṣe mọ̀ pé ó ń generate a lot of revenue ẹ o? Ìdí táwọn ọmọ Ìgbò ṣe ranjú mẹ́kọ̀ọ́ náà nìyẹn. Àbọ̀ abatẹ ni àwọn tó fẹ́ gbalẹ̀ Yorùbá pọ̀. Àbọ̀ abatẹ ni ọ̀rọ̀ tàwọn ọmọ Ìgbò yẹn, àwọn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tó ń sin tó jẹ tó ń ṣe tá máa nà dábẹ́. Kò sọ̀rọ̀ lórí tàwọn ọmọ Ìgbò yẹn, àmọ́ ti ìmàlẹ́ gangan ní issue. Àwọn Saudi, wọ́n wá package sí wọn dáadáa, wọ́n wá jù sí ìlú káàkiri láti jà wọ́n lógun. Saudi ló bá yẹ Afghanistan, Iraq, Yemen, Palestine, Syria jẹ́ dòní. Àwọn ọ̀dẹ̀ fún wọn ní asylum kankan nílùú wọn gbà tógun ti ṣẹlẹ̀ sí wọn. Àwọn ọmọ ọlọ́gbọ́n, àwọn tó gbọ́n tí wọn, àwọn ìlú Lárúbáwá tó jẹ́ ọmọ àlá gangan ló ń fi àlá jẹun. Saudi, United Arab Emirates, Qatar, Kuwait, Bahrain, àwọn ní Gulf countries. Ẹ lọ́wọ́ gbogbo àwọn Gulf countries ẹ̀wọ̀n lówó lọ́wọ́, àwọn gangan ní ọmọ àlá gangan, àwọn ló ń ta ẹ̀sìn yẹn fáwọn èèyàn. Wọn ò fún àwọn dìndìnrìn nínú àwọn Lárúbáwá tí a dárúkọ lẹ́ẹ̀kan bíi Syria nǹkankan yẹn ní asylum sílùú wọn, torí pé wọ́n mọ ewu tó wà nínú ẹ̀. Ọ̀pọ̀ nígbà tí o kọ́ ọmọ níwà burúkú, ìwọ tó kọ́ ọmọ bó ṣe ń bẹ́yàn lórí, bó ṣe ń ṣoògùn owó nǹkan kan, ṣé irú ọmọ bẹ́ẹ̀ wàá jẹ́ kó dó sàkà ní ibi táwọn family ẹ̀ wà? Ò ní fẹ́, torí mo ti mọ ìwà burúkú tó kọ́. Wọ́n kàn sọ àwọn di iṣu nǹkan kú tiwọn ni. Tó bá kí n ṣe bẹ́ẹ̀, kí ló dé tí Saudi ò send aid kankan sí Palestine? Look, there is no moderate Muslim. All Muslims around the world are radical because they follow Quran, which is the word of Allah according to them, and Hadith, which is the word of Muhammad. It is only when you recite to them what the Hadith says, they try to distance themselves from it, citing Doif. It is Taqiyya. You are advised to deny Quran verses and Hadith if it doesn't suit your narration. It is all part of the pillar of Islam. Lie is the seventh pillar of Islam. The sixth is jihad. Tí wọn ò bá parọ́, Islam ò lè fly. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí ẹ̀ ń wò yẹn tí wọ́n ń pera wọn ní ọmọ Ìlọrin, Fúlàní ní gbogbo wọn. Fúlàní wọn ò nílùú kankan, wọ́n sọ Yorùbá lẹ́nu, jẹ́ orúkọ Yorùbá. Tó bá ti ń gbọ́ ọmọ Ìlọrin ni mí, Fúlàní ni. Tó bá ti ń gbọ́ "I am from Kwara", béèrè níbo ní Kwara, kò ní fẹ́ sọ, nítorí pé kò fẹ́ dárúkọ Ìlọrin, torí pé Ìlọrin ti káàsì àti mọ̀ wípé Fúlàní ni wọ́n. Ẹ tètè máa dá wọn mọ̀. Ìlú Àfọ̀njá ní ìlú Ìlọrin, ilẹ̀ Yorùbá ní lóòótọ́, àmọ́ Fúlàní ti gbàbẹ̀. Fúlàní ló ń jẹ́ emir, ọba ni Yorùbá ń jẹ. Ẹ yé gbélé fún ọmọ Ìlọrin mọ́, ẹ yé gbé ṣọ́ọ̀bù fọ́mọ Ìlọrin mọ́, ẹ yé fi àwọn ọmọ yín obìnrin fún ọmọ Ìlọrin fẹ́ mọ́. Ẹ tiẹ̀ lè rí ọmọ obìnrin fẹ́ ní Ìlọrin, torí pé ọmọ ẹ̀gbọ́n ló ń fẹ́ àbúrò ní ìlú yẹn. So wọ́n ti tó bá ti bímọ lé ní, wọ́n ti mọ ẹni tó fẹ́ fọ́mọ ẹ̀, wọ́n dẹ̀ ti mọ ẹni tó ọmọ ẹ̀ máa fẹ́. Ìlọrin ni mo ti rí tí ọmọ máa kọ ìyàwó sílẹ̀, bàbá ọkọ yóò fẹ́ ìyàwó ọmọ ẹ̀ tí ọmọ ẹ̀ kọ̀ sílẹ̀. Kò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ tiwọn, nítorí pé kí ni ìwà Muhammadu ní bí Muhammadu náà ṣe gba ìyàwó ọmọ ẹ̀ Saidi ní. China nísìnyí, ìwọ tí wọ́n bá ti rí Kùránì lọ́wọ́ ẹ, àbí ìwọ kan sọ pé onígbàgbọ́ náà aláàkọ́kọ́, wọ́n máa gba ẹ mú báyìí. Ilé ìwòsàn alárùn ọpọlọ ni wọ́n kọ́kọ́ gbé ẹ lọ, kọ́ ti mọ irú tú tí wọ́n fẹ́ fẹ́ pa. Tó bá ṣèṣì lọ fi Lárúbáwá kọ orúkọ sí ara lé tàbí ara ibiṣẹ́ àbí nǹkan kan, ìjọba máa gbẹ́sẹ̀ lérú establishment bẹ́ẹ̀ ni, ó ti lọ nìyẹn. Wọ́n ti wó mọ́ṣáláṣí ìlú lẹ̀ ní China, kò sí mọ́ṣáláṣí ń bẹ̀ mọ́. Norway lónìí, Norway o, Oslo, 9 years imprisonment ní kọ́kọ́ bá kúrò lọ́wọ́ ẹ̀. Germany náà, wọ́n ti wó mọ́ṣáláṣí. Italy, wọn fẹ́ wọ́n tẹ́ fẹ́ gbọ́ wọn mọ́ṣáláṣí. Àwọn tó ní àwọn European Union, wọ́n ti ṣe meeting lórí ọ̀rọ̀ Islam, wọ́n fẹ́ delete Islam kó ní lọ wọn. Bẹ́ẹ̀ ni ìwọ wèrè kan máa sọ wípé ọ̀tá Islam ni wọ́n. Àwọn wo ni ọ̀tá Islam gan? Ṣé Chinese gbé ẹ̀sìn tiwọn wá bá yín ní ìlú tiyín? Ṣé India gbé ẹ̀sìn tiwọn wá bẹ́ẹ̀ ní ìlú tiẹ̀? Èé ṣe tí ẹ̀yin ń project ẹ̀sìn tiyín lé àwọn ìlú mìíràn lórí? Ṣùgbọ́n ọmọ káàárọ̀ òjìrì ló pe rẹ̀, kí ló kàn ẹ́ pẹ̀lú àlá àti Muhammadu àti Kùránì? Ṣé ìwọ ló ní? Ṣé díẹ̀ ni àwọn òfò lójú ni? Tí àwọn yẹn bá wá kọ̀ jálẹ̀ wípé ẹ àwọn ò fẹ́ ọ̀rọ̀ Ìsìláàmù, àwọn ò fẹ́, ẹ máa wá kéyín sókè bí ọ̀bọ súnsún, ẹ máa pè wọ́n lọ́tà Ìsìláàmù. Ìwọ gangan ni ọ̀tá ìlú, ìwọ ni ọ̀tá ìsinmi, ìwọ ni ọ̀tá oríire. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn tó ní kí ìwọ bá bá àwọn òbí tiẹ̀ àbáwọn ọmọ ìyá tiẹ̀ ṣe látàrí pé wọn kì í ṣe ìmàle bíi tiẹ̀, kó bá wọn jà, kó má bá wọn ṣe, kó sá fún wọn, kó dì sóhun wọn, ṣẹ́sìn nìyẹn. Ìwọ kan wá ń béèrè wípé ẹ̀sìn wo wá ni Wọ́n fẹ́ kí ìwọ máa ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, níbo ni wọ́n ti rí Ọlọ́run tó sọ fún ẹ wípé kó máa sin òun? Ṣẹ́rí the language sísìn Lárúbáwá ló ní ká máa sin nǹkan. Àwọn òun sìn nǹkan kan lẹ́ẹ̀ka àròjìrì nǹkan kan, wọ́n ń pè nǹkan lóró ìdílé. Every family ló níyẹn. Àwọn míì, ọba ló ayé ló ń gbọ́, which is òun ló ń pè ní tìta ẹ̀ kan ní pé measles ẹ̀, ọba ló ayé nìyẹn. Àwọn kan Ṣàngó ni wọ́n ń bọ, àwọn kan Ọya, àwọn kan Ògún, àwọn kan Èṣù, àwọn kan Ọbàtálá. Oríṣiríṣi ní family. Àwọn family tó dẹ̀ wà tọ́pọ̀ rẹpẹtẹ tẹ́ pé wọn ò ní kan tó ń bọ́ wà. Àwọn ẹbí kan wà tó máa bímọ nílẹ̀ káàrọ̀ òjíire, wọ́n máa gbọ́mọ yẹn lọ sódò, wọ́n máa ju sódò ni. Tọ́mọ yẹn bá tẹ̀lé lọ sàlẹ̀, ọmọ àlè ni. Tó bá float sókè, ọmọ ọkọ ni. So oníkà ẹbí ló lóró òdílé. Àwọn òní tá à ń sìn ẹ lè sin lọ́hùn. Tó bá ti ń gbọ́ mind ẹ bá ń sọ fún ẹ pé kí la fẹ́ máa sìn báyìí, kí la fẹ́ sìn báyìí, sìn báyìí, mind ẹrú ló níyẹn. In tó fẹ́ kó máa ṣẹlẹ̀ sí ẹ ló ti ṣẹlẹ̀ sí ẹrú. Mind yẹn òun ló fi operate yẹn. Free mind yẹn ò ní ìdájọ́ sí nǹkan kan. Àmọ́ èmi understand ọ̀pọ̀lọpọ̀ yín pé ẹ wà myopic, ẹ̀yin ń wá protection. Kò jọ bí bàtẹ́ pé ẹ̀ ń wá miracle ni o, oògùn náà lẹ̀ ń wá. Ẹ máa ní àlá ló ṣe gbogbo nǹkan, àlá àmọ́ nípa eléyìí, agbára àlá tóbi. Agbára tí wọ́n purọ́ fún ẹ pé àlá nìyẹn, òun ni wọ́n ń wá káàkiri tí wọ́n rò pé òun sin àlá, torí òun bẹ̀rù ohun tó lè ṣẹlẹ̀ sí ẹ. Ayé àjẹ́ lè pa ẹ jẹ tí wò bá ní nǹkan tó ń sin. Ṣé òun sin àlá wa ní pé kí àjẹ́ wá pa ẹ? Àbí wọ́n sọ fún ẹ pé kí o máa wẹ̀ nú àgbo, kó máa sùn ní, kó máa kó lóògùn ju àrọ̀ ni lọ? Tí ayé bá fẹ́ múyàn ṣòro pé wọ́n lè múyàn ni. A fi sọ pé kí ẹ̀dá má jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni pé ayé òun ṣe déédéé ṣèyàn. Àfọwọ́fà wa ló máa ń fa, ló máa ń pọ̀ jù látara àwọn ìgbésẹ̀ tá a bá gbé, látara àwọn ìwà tá a bá wù, òun ló máa ń bí oríṣiríṣi energy tó máa ń bá wa operate. Tó bá dẹ̀ kọ́kọ́ fẹ́ operate láìfẹ́, ó ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá ti fún wọn, oníkálukú ikú á máa kébí ikú, ẹyẹ máa kébí bí ẹyẹ, oníkálukú á máa lọ́ lọ tiẹ̀ nígbà ẹ àlá ni ó ṣe. Ìwọ tó wá ń wá tó fẹ́ sìn káàkiri, Yorùbá ò ní ohun tó ń sìn o. Ò dẹ̀ nílò láti sin nǹkan kan kí tiẹ̀ tó dáa. Mind yẹn tó ń sọ fún ẹ pé you must sin nǹkan kan yẹn jọ, ṣé kò ṣe Kùránì àti Bíbélì ló sọ yẹn fún ẹ? Àṣà Yorùbá, ìdílé yín wo, àṣà yín wo ló sọ fún ẹ pé gbọ́dọ̀ sin nǹkan kan? Àwọn ò ń sin nǹkan kan nílẹ̀ Yorùbá tó kò tètè máa mọ ọ̀rọ̀ sísìn nǹkan. Adìẹ la máa ń sin, àwọn ohun ọ̀sìn, ẹran adìyẹ, ẹyẹlé, nǹkan kan, ẹja, àwọn tá à ń sìn nìyẹn. Àwọn ò ní àwọn ń sin lọ́run lọ́dọ̀ tiwa o. So Ọlọ́run sì sìn Lárúbáwá àti àwọn Nọ̀sọ́rá tó jẹ́ àwọn Christian lọ ni. Ẹ̀yin ọmọ kékeré nínú àáfàá, ẹ lọ wáṣẹ́ kọ́, ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń fá pákó ní sọ́ọ̀mẹ́lì, ẹ lọ kọ́ iṣẹ́ eléku lẹ́ja. Àwọn tó ń torí ikú, torí ẹja, torí nǹkan kan yẹn, iṣẹ́ ni owó wà ń díẹ̀. Wọ́n máa ń kí àgbo, wọ́n máa ń ṣoríṣiríṣi. Obìnrin tó bá ń wóyún, wọn ní àwọn oògùn typhoid, wọ́n ní oògùn fibroid, nǹkan kan, wọ́n máa ń ní àṣírí yẹn lọ́wọ́. So o lè kọ́ṣẹ́ eléku lẹ́ja. Ọkùnrin lè kọ́, obìnrin lè kọ́, iṣẹ́ gidi ni. Iṣẹ́ quarry, ìwọ tó bá ní muscle dáadáa, torí pé àyẹ̀ gbà àwọn tó ń fọ́ àpáta ń quarry yẹn, iṣẹ́ gidi ní owó wà ń bẹ̀. Iṣẹ́ building materials, iṣẹ́ oníṣègùn, iṣẹ́ granite, gravel, tí màá tó máa ń já filling yẹn já àwọn iṣẹ́ ni. Ẹ general supply ẹ o, mo mọ̀ mọ̀ fún ẹ láì dé àṣẹ yìí tó bá mọ̀ pé kò torí mi inú yẹn máa sọ pé òun ò mọṣẹ́ tó ń fẹ́ kọ́. Idea ni mo ń fún yìí. Rewinder, lè lọ kọ́ iṣẹ́ alálùmínìọ̀, iṣẹ́ POP, iṣẹ́ tiler, lè lọ kọ́ panel beater, mechanic, rewire, àwọn iṣẹ́ gidi nìyẹn. Iṣẹ́ poultry, iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o. Lọ ra àwọn adìyẹ agric bíi dozen kan, kó bẹ̀rẹ̀ láti ibẹ̀, kó fi wo ọwọ́ ẹ̀ wò, torí kò ṣe gbogbo ẹ̀ ló ní ọwọ́ ọ̀sìn o. So wàá kọ́kọ́ ra díẹ̀, wàá wo ọwọ́ ẹ̀ wò, tó bá ti kó jẹ́ lọ́wọ́. Tí adìyẹ bá ti dàgbà, tà wọ́n, kó fi ra àwọn kéékèèké míì. Profit tó bá rí lórí yẹn, wàá fi kan kéjì, wàá fi wáyé ibi tó wọ́n máa bí o fẹ́ expand, àbí onídìí àwọn kọ̀ọ̀kan, onídìí iná, àbí onídìí ibi tó wọ̀ kẹ̀tẹ́ òjò tí ní máa fẹ́ sí àwọn adìyẹ o. So fi máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn títí títí tí tó fi máa build life ẹ̀ lọ́dẹ̀dẹ̀. Ọmọ kékeré ṣì ní òtí ní bùkátà, so òdẹ̀ ní máa kò dẹ̀ yẹ pé wàá máa pa adìyẹ jẹ torí pé ó ti ń san adìyẹ o. Wàá jẹ òjẹ ilé ayé ẹ̀ ni o. Bẹ̀rẹ̀ láti ẹ̀yìn kùlé bàbá tiẹ̀, kó bẹ̀rẹ̀ sí sádìyẹ, kò sí tìjú níbi eléyìí. Tètè lọ wáṣẹ́ kọ́, lọ kọ́ iṣẹ́ ọlọ́dẹ. Àwọn tó máa ń pẹran lódó lóko yẹn, iṣẹ́ pàtàkì ni wọ́n rówó nídìí iṣẹ́ yẹn. Ẹran pípa, oúnjẹ òdẹ̀ ní wọ́n ẹ̀. Lọ kọ́ iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ńlá ni, gbogbo ayé ní àṣà jẹun. Tí o ò bá ṣe ohun tó yẹ kó o ṣe lásìkò, látàrí pé ìwọ fẹ́ ya olè, o fẹ́ ya ọ̀lẹ, kó o padà wá di tẹ́rọ̀ sílùú lórí iṣẹ́ ẹ̀rọ tó pè ní iṣẹ́ àáfà tó ń ṣe káàkiri, ẹ̀wọ̀n ló bá padà gbẹ̀yìn ayé ẹ̀ sí, àbí wọ́n padà pa ẹ́ dànù, torí pé òun padà lọ fá òbò olóbò náà ni, ó padà lọ gé orí olórí láti fi ṣàtijẹ́, bíi Abdulrahman Muhammadu Bello, ọmọlé alẹ́gẹ̀ lọ́rin. Ìsìláàmù ti lulẹ̀ pátápátá nílẹ̀ Yorùbá. Gbogbo àgbáyé ti ń gbógun ti Ìsìláàmù, wọn ò fẹ́ mọ́ o. Àwọn èèyàn wọ́n ti kúrò nínú ẹ̀sìn yẹn látàrí iṣẹ́ ńlá tí àwa ọmọ ọkọ Yorùbá tàtà gbé dání lórí ọ̀rọ̀ kí ilẹ̀ bàbá má bàjẹ́, tá a fi ń ka Kùránì bó ṣe yẹ ká kà, tá à ń ká àdìsí bó ṣe yẹ ká kà. Ìsìláàmù ò lọ mọ́, Ìsìláàmù ti bàjẹ́. A ti la àwọn èèyàn lójú, ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti já báyìí.
Mo fún Ìsìláàmù ní ọdún 3 sí nílẹ̀ Yorùbá yẹn, kò ní sí mọ́ṣáláṣí kankan mọ́. A máa sọ gbogbo mọ́ṣáláṣí di ilé ijó ni, tí àwọn ọmọ mi tó máa ṣèdí bàlàbàlà níbẹ̀. Ẹ wò, tó máa gàdí sẹ́yìn fún èmi mọ̀kádámù báyìí, tí màá máa gba kóṣóbò ń bẹ́ báyìí lójú àlá kò ń gbà yẹn, tá àlá máa ranjú ẹ̀wù fún kalẹ̀, tí àlá ò ní rí kankan ṣe sí. Iṣẹ́ kọ́ ni iṣẹ́ àfáà o, iṣẹ́ olè, iṣẹ́ ọ̀lẹ ni. Ètò ìlọ́wọ́ aṣẹ́ ṣe kí ọjọ́ tó wọnú o. Ìwọ̀n bá ta sọ léèmí, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa wà láwọn máa wá ẹ̀ láwọn máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala mursalin, walhamdulillah.